Aráalé, ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò àjọrò ní ìkànnì Àwarawa TV. A tún ti dé sí àkàtà olóṣèlú àgbà, èèyàn pàtàkì tó sì jẹ́ ọ̀kan lára àwọn olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú yìí. Níbo ni wọ́n ti ń bá a bọ̀, bóun náà sì ṣe ń bá a bọ̀? Ẹ má wulẹ̀ jẹ́ ká dènà pẹ̀lú màá ṣiṣẹ́ lójú àlejò mi ní àìpẹ́ yìí. Sekinat Adégòkè Yusuf lórúkọ sí mi. Ẹ fi kalẹ̀ sí kẹ́ máa bá a fetí gbéyàwó ọ̀rọ̀ lórí ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àlejò mi fún ti sáà yìí.
Orúkọ mi ni Michael Fọlọ́runṣọ́ Lànà, SDP, Social Democratic Party òun ni mo ti wá. Mo fẹ́ díje fún ipò gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo lọ sí iléèwé tá à ń pè ní ICC Primary School, tó ti wá ń pè ní IMG Primary School nísìnyí ní Àgúgù. Mo lọ sí iléèwé Lágẹ̀lú Grammar School, níbi tí mo ti gba ìwé ti O level ní 1978. Mo sì lọ sí iléèwé University of Ife tó ń pè ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní Ilé Ifẹ̀ lẹ́nìí láti gba certificate lórí bá a ṣe amòfin. Òun ni mo ṣe ní ni mo gbà níbẹ̀. N tó wù mí kọ́ ní iṣẹ́ amòfin. N tó wù mí lábẹ́rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi òun ni iṣẹ́ àgbẹ̀. Òun ló wù mí láti ilé ayé mi. Kódà tí mo fi jáde yunifásitì gan-an, mi ò fi ojú mi kan lọ́ọ̀yà rí, mi ò sì rí ilé ẹjọ́ rí, mi ò mọ nǹkan kan nípa iṣẹ́ amòfin. Iṣẹ́ tó wù mí láti nígbà tá a fẹ́ jáde ilé ẹ̀kọ́ gíga ti Lágẹ̀lú Grammar School, tó wá wà ní set àkọ́kọ́ tó kọ́kọ́ gba JAMB ní ₦6 ní ọdún náà lọ́hùn. Tó wù mí tí mo kọ síbẹ̀ òun ni iṣẹ́ àgbẹ̀ tá à ń pè ní agriculture. Òun ni mo fẹ́, òun ẹ̀kọ́ tí mo fẹ́ lọ kọ́ ní yunifásitì, ṣùgbọ́n wọn ò mú mi fún iṣẹ́ yẹn, wọn ò sì mú mi. Mo ṣe lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, wọn ò mú mi. Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ àgbẹ̀ yẹn fún ara mi. Èmi bẹ̀rẹ̀ ní iṣẹ́ à ń sin adìẹ. Mo máa ń lọ gba adìẹ yẹn ní farm settlement tó wà ní Fáṣọlá lọ́yọ̀ọ́ nígbà yẹn. Ibẹ̀ ni mo ti máa ń lọ ń gbà nígbà yẹn. Kódà mo ṣe débi pé mo sọ fún bàbá mi pé mi ò lọ school mọ́, pé mi ò ka ìwé sí mọ́, pé iṣẹ́ àgbẹ̀ yẹn ni mo fẹ́ máa ṣe. Nǹkan kan tó wà tí mo tún gbàgbé kí n tún sọ lẹ́ẹ̀kan. Nígbà tí mo wà ní yunifásitì, mo ń ṣe àgbẹ̀ gidi tí èmi wá ní oko, tí mò ń kọ ebè, tí mo dẹ̀ ń gbin nǹkan. Ní ọjọ́ tí wọ́n gba ìjọba lórí ọwọ́, ṣé ní ọwọ́ Babangida kọ́? No, ní ọwọ́ tí Babangida gba ìjọba lọ́wọ́ Buhari ní 1984, inú oko mi ni mo wà, èmi àti àbúrò mi. Àbúrò mi yẹn ti di teacher nísìn, she's a graduate now, à ń pè ní Ṣeun. Inú oko la wà tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀. After Amúlòkó ni àbà yẹn wà tí wọ́n ti tí baálé ẹ̀bẹ̀ ti fún mi ní oko tí mò ń dá, tí mò ń kọ ebè fúnra mi, tí mò ń gbin nǹkan ọ̀gbìn fún ara tèmi, fún ara mi. Ibẹ̀ ni mo wà ní ọjọ́ yẹn, lọ́jọ́ tí wọ́n ajáde pé ká wọ́n wá ọkọ̀, wọ́n sọ pé kò sọ́kọ̀ ní ìgboro á láti rìn láti Amúlòkó títí dé Agbègbè mi ní èmi àti àbúrò mi yẹn. So mo yan iṣẹ́ àgbẹ̀ ní lọ́kùnkúndùn gan-an títí di èdè sí mi ní GRA, ní nílé mi ní GRA. Mò ń gbin iṣu, mò ń gbin tòmátò, mo sì ń gbin lettuce, mo ń gbin cabbage ní compound, mo ń gbin àgbàdo. Irú mi kò síbi tí màá wà àyàfi tí ilé ò bá sílẹ̀ ní mo ní gbin nǹkan ọ̀gbìn. Bá mi òun náà, tíṣà mi, ó gbé pẹ̀lú àwọn òyìnbó yẹn. Ìgbà tó di 1939 tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbogbo ọkùnrin tó bá dángájíá pé kó lọ sí, kẹ́kọ̀ọ́ wọn lọ sí ojú ogun táwọn pè ní Second World War. Ìgbà ni wọ́n kó náà tó náà lọ jagun fún àwọn òyìnbó Gẹ̀ẹ́sì nígbà yẹn. Wọ́n dẹ̀ gbà padà ní 1945. So pẹ̀lú bàbá Olúbàdàn àná, ìwọ́n ṣe máa ń rò pé bóyá nǹkan kan náà ni wá. Àwọn òyìnbó tó change tiẹ̀ láti oṣù lánàá, ilé ìjọsìn St Peter's Arena ló pa á pọ̀. Wọ́n yàtọ̀ sí oko tiwa lábòtán ní ọ̀nà local government ní oko tiwa.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ yẹ, especially ìgbà tí wọ́n á di lọ́ọ̀yà fún kábíyèsí. Lọ́ọ̀yà ni mo jẹ́ fún kábíyèsí àná. Èmi ló dẹ̀ fi ṣe lọ́ọ̀yà fún ìgbìmọ̀ Olúbàdàn táǹpé ní Olúbàdàn Council. Mo rí ní gbèsè ayé mi ní pé bí mo ṣe di pé mo kúrò ní, mo di bẹ̀rẹ̀, mo di ààrẹ agbẹjọ́rò tí mo wà ní Ministry of Justice ní Ọ̀yọ́ State ní secretariat. Mo rí pé tí wọ́n bá gbé fáìlì 10 fún mi, mẹ́jọ ní ó jẹ́ ti olóṣèlú. Ìyẹn jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa mọ̀ nípa òṣèlú díẹ̀díẹ̀díẹ̀. Mo rántí case tí mo ṣe nígbà yẹn tó tí mo lè rí pé tí mo ṣe tí mi ò lè gbàgbé láéláé, òun ni case ìjọba ìbílẹ̀, chairman fún ìbílẹ̀ Ìwó Local Government. Ìgbà yẹn, Ọ̀ṣun àti Ọ̀yọ́ wọ́n wà wọ́n papọ̀. Case yẹn ó mi ò lè gbàgbé ẹ̀ nítorí nǹkan tó rọ̀ mọ́ ní ọdún yẹn lọ́hùn. Mo rántí pé ẹnìkan tá à ń pè ní Ìrọ́mìnì, Ìrọ́mìnì yẹn jẹ́ family tí wọ́n mọ̀ dáadáa ní Ìwó. Ìrọ́mìnì yẹn ló wọlé fún alága Ìwó Local Government. Wọ́n wá gbé lọ ilé ẹjọ́. Láyé ìgbà yẹn ni wọ́n dá pé tó bá kúrò ní ẹgbẹ́ kan tó ń lọ sínú ẹgbẹ́ kejì, wípé o gbọ́dọ̀ kọ́kọ́ lo ọdún kan nínú ẹgbẹ́ kejì yẹn kó o tó lè dìbò. Ìbò àkọ́kọ́ tí wọ́n sì dìgbà wọn ṣòfin òun náà nìyẹn. Àwọn NRC gbà yẹn bá sọ pé Ìrọ̀mì nìyẹn, wípé inú ẹgbẹ́ NRC ló wà tó fi kọ́ sí SDP. Ìrọ̀mì ní òun ò jẹ́ ìyẹn NRC rí. Ẹgbẹ́ yẹn, Ọlọ́run ló fún mi ṣe, ó ní agbára jù ní òde gbàgbé làlá, torí pé kí ni wọ́n lọ forge kìíní register àwọn ṣe pé ìjọba Babangida òní register ẹgbẹ́ méjèèjì, so wọ́n á lọ forge ẹ̀ tó jẹ́ pé àárín báyìí náà ti yọ sheet yẹn tí wọ́n bẹ̀ ṣe tó ẹ̀ tí ẹ̀ lè mọ̀ láyá. Handwriting rẹ̀ ni màmá tí ó register, tíṣà ni màmá yẹn, handwriting rẹ̀ òun náà ni wọ́n fi yí orúkọ yẹn. Wọ́n bá pe màmá yẹn, bá gbé ọ̀rà iṣẹ́ ìmọ̀ ọlọ́mí ni ó lè òun mọ̀ lọ́mí ní dára, ọ̀dọ̀ ọlọ́mí ti register. Ó ní ara o, ọ̀dọ̀ SDP ló fẹ́ register, òun lòún register àwọn NRC, pé ọlọ́mí ní kò register ní ọ̀dọ̀ àwọn. Wọ́n bá gbé ìwé lọ́wọ́ pé kó wò ṣé handwriting rẹ̀ nì, ó ní àwọn sì kejì ṣé ẹ tiẹ̀ nì. Wọ́n bá dé péèjì tí wọ́n ti ṣe ọṣẹ́ yẹn, ṣèbí tí ẹ náà nì nígbà tó orúkọ ọ̀rọ̀ mi nílẹ̀, ẹ wò aya rẹ̀ já ló ju ìwé sílẹ̀ pa. Wọ́n á pè bóòlù aṣọ afẹ́ wí ìkíní yìí. Wọ́n á rántí pé ìgbà tí ìjọba yẹn tí wọ́n ṣe register yẹn, wọ́n fún ẹgbẹ́ nìkan, wọ́n sì keep ọ̀kan sí local government. Mo ṣe sọ fún ọ pé ẹ lọ bá mi gba copy ti local government wá. Wọ́n bá gba copy yẹn dé Òṣogbo láti ṣe case yẹn. Mo bá rí pé ọ̀tọ̀ ní orúkọ ẹni tó wà ní nọ́mbà yẹn tí wọ́n yọ orúkọ, kò tí ì di ẹni tó ti forge nǹkan tó tó lọ rí. Wíwọ̀n yẹn gan, ó mọ̀ dé péjì yẹn gan, òun gangan sọ pé àwọn ní kò wò ó, ó lọ ajá tí òun náà ní gbogbo iná wò ó ṣé ọ̀rẹ́ ni ó yà wo nọ́mbà 246, lọ́ba wo 246, lọ́ba orúkọ ẹ̀rọ mi níbẹ̀ ní handwriting rẹ̀. Ah, bó ṣe ju ìwé rẹ̀ pé tó ń ta ẹja fẹ́ jọ ìfà ó rò pé òun lọ sẹ́wọ̀n jẹ́ ẹni. Adájọ́ yẹn tó jẹ́ chairman adájọ́ yẹn, òun náà ti kú dà, Ìjẹ̀ṣà ni. Mo náà bá bẹ̀rẹ̀ sí fáyà ọmọbìnrin mi bá láti gbanájẹ fún adájọ́ yẹn. Mo bá gbanájẹ pé à kúkú bọ́bẹ̀ kúkú máa ṣe pé òkú ti di lọ́yà fáwọn tó pe èèyàn lẹ́jọ́. Ó wá di wọn tó wọn bá àwọn, torí èèyàn mẹ́ta ní panel yẹn, àwọn méjì kú bá ní nǹkan ti gbé ẹ̀yọ ẹja dìde ká lọ ná. Táǹtì wọ́n fi lẹ́yìn ni mo fẹ́ ronú bá fi ní ká lọ gbé register ní copy rẹ̀ tó wá wà lọ́wọ́ ìjọba kí wọ́n gbé wá. Ìgbà tó ń dédé abálórúkọ pé kápẹ́ńtà kan ní ẹni tí orúkọ rẹ̀ wà ń bẹ̀, pé ẹ lọ gbé kápẹ́ńtà yẹn wá. So ìgbà táwọn adájọ́ fi táwọn padà dé, àti gbé kápẹ́ńtà dé, akọ̀gbé kápẹ́ńtà sílé ẹjọ́ ni sínú rẹ̀ ni mo wá gbé, mo gbé secretary local government bẹ́ẹ̀ ṣé copy nígbà tó ṣe kan ẹni fún party mi kan hàn ṣé tí ní òní ọ̀ya mo bá tender rẹ̀. Mo á ní kó nọ́mbà 246 yẹn, orúkọ ló wà bẹ́ẹ̀, ó wá gbé orúkọ kápẹ́ńtà. Àti àríjẹ́ ọ̀rọ̀ yẹn ni pé nígbà tí mo á lọ, mo á ní kán lọ gbé tí tó jẹ́ copy tìjọba wá, torí ẹni tó bá fill ẹ̀ bíi mẹ́ta ló fill, ọ̀kan náà náà gbé fún ẹgbẹ́, èkejì náà gbé fún ìjọba. Mo á ní kán lọ gbé tìjọba wá, pé tìjọba ló wà authentic.
Àwọn ìtìbí ìtìjọba yẹn la wá rí pé orúkọ ọ̀rẹ́ mi nì kò sí nínú ìwé yẹn, pé orúkọ bàbá kápẹ́ńtà yẹn ló wà nínú ìwé yẹn. Níbi tí mo ṣe ní ìní case yẹn lọ́dún yẹn. So ẹni ó tó di àmì gbogbo òrí ibi tí wọ́n ti forge nǹkan tó tó yẹn rí láyé. Wọ́n ṣiṣẹ́ gan. Mo ṣiṣẹ́ ẹ̀kan ní bàbá Adédìbú rí, wọ́n sọ bàbá Adédìbú ló bá ní kàn lọ pè mí wá. Bàbá Adédìbú sì wà ní ẹgbẹ́ PDP. Wọ́n bá pè mí pé àwọn fẹ́ fún mi níṣẹ́, wọ́n bá fún bẹ́ẹ̀ sí fún mi níṣẹ́. Ibi tí èmi wọ́n ti bẹ̀rẹ̀ sí jọ ní àjọṣepọ̀ nìyẹn. Orí àjọṣepọ̀ yẹn ni wọ́n fi yàn mí ní Attorney General and Commissioner for Justice nígbà tí gómìnà Akálà tó wọlé. Wọ́n fi yàn mí bẹ́ẹ̀. Ibi tí mo ti bẹ̀rẹ̀ òṣèlú gan-an pé ìgbàgbọ́ wa ṣe tí ń ṣẹjọ́ fún olóṣèlú, mo wá kúkú wọ èmi òṣèlú. Báyẹn mo kàn ń nígbà tí ẹ̀ ń kọ́ iṣẹ́ ni, èmi ó kàn jókòó ní Mọ̀lété, màá máa wòran ni, màá máa gbọ́, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ kò tètè yé mi, ṣùgbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó yé mi tó ń sọ. Ṣùgbọ́n nígbà tó wá yá tí ìjà wá ṣẹlẹ̀ láàrin mi àti Akálà, tí wọ́n parí ẹ̀, tí ò lè lọ, tí mo wá kúrò nínú ìjọba yẹn, èmi náà wá sọ pé èmi náà wá wọnú òṣèlú yìí nísànsán, pé wọ́n fẹ́ yàn mí jẹ́, pé torí pé mi ò mọ̀ nípa òṣèlú dáadáa, pé Akálà fi yàn mí jẹ, mo ṣe wá wọnú òṣèlú sànsàn No, ní PDP yẹn náà ni, PDP yẹn náà ni mo wà.
náà.
So ẹni tí mo wá tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀gá nígbà yẹn wà ní ìgbà yẹn tí bàbá Adédìbú kú, wà ní ẹni tá à ń pè ní Senator Ayọ̀ Adéṣeun. Òun náà kò fẹ́ràn bí òun náà bá Akálà jà, kò fẹ́ràn wọn jọjà. So àwa jọ. So ìgbà tó wá sọ pé tí gómìnà eléyìí tó wà ń bẹ̀ yìí tí ó wá yàn jẹ láti lè má jẹ́ kó di gómìnà, story ní ìyẹn tó gùn yẹn ní ìlú òde sọ́rọ́ lè. So ló wá bínú kúrò pé òun lọ sí APC. Ṣẹ̀gbọ́n tó ga yàn bá sì lóun lọ sí APC, èèyàn ní ó sọ pé òun tẹ̀lé. Ṣùgbọ́n ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, gbogbo àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ pé láti ọjọ́ tí a sọ pé mo tẹ̀lé wọn, ẹ̀mí mi ò bá APC ṣe, torí mi ò rí, torí mo ohun tí mi ò fẹ́ràn òun ni kí èèyàn máa fi irọ́ jayé. Irọ́ ní APC fi ń jayé. Wọ́n sì pa irọ́ yẹn títí títí tó pé ah, wọ́n ba Jonathan lórúkọ jẹ́ kọjá bẹ́ẹ̀. Téèyàn mọ̀ sọ pé ọ̀kẹ́ tí wọ́n bá wọlé, ah, Nàìjíríà dàbí Amẹ́ríkà ni. Wọ́n wá wọlé, àwa rí pé ah, níbi PDP bá ti jí ₦10, 1,000 ní APC yí. So kò jẹ́ kí inú mi ó dùn sí wọn rárá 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 láti lè sọ pé bàbá wọn. So ẹgbẹ́ wa, mo dẹ̀ máa ń sọ fọ́gà mi pé APC ta wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọlẹ́yìn gbé pẹ̀lú wa lọ. Wọn ò tẹ̀lé àwọn tí torí mi mò ń coordinate 11 local governments Ìbàdàn fún Adéṣe nígbà yẹn. Ṣùgbọ́n inú òdò sí wa, wọ́n láwọn ò ní lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló lóun òṣòṣèlú mọ́, pé kà kó lọ sí APC, òun ò yà ṣòṣèlú mọ́ ni. Ìgbà tí mo á kó bẹ́ẹ̀ tí mo á lọ sí SDP yìí ni gbogbo tó túṣẹ̀ wá dìde báwọn ó ṣe àwọn padà sí.
SDP wá ní tó fi yàtọ̀ sí APC àti PDP?
Nítorí fi yàtọ̀ ní wípé ṣe rí láyé bàbá Awólọ́wọ̀, ideology ni, ideology wa. PDP àti APC ò ní ideology kankan àti ẹ̀mí dá kankan mọ̀ nínú wọn. Ẹnìkan ṣe náà ló kọ manifesto àwọn méjèèjì. Contractocracy ni principle wọn. Government of the contractor, by the contractor, for the contractor ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní nǹkan kan bí tàwọn Awólọ́wọ̀ tàbáwọn Bọ́lá Ìgè pé tí n bá déjọba tí mo fẹ́ ṣe ní rárá o. Nígbà tó bá déjọba tán ní táwọn contractor ọ̀rẹ́ wọn tó jẹ́ contractor tí wọ́n bá sọ, ẹja ṣe contract báyìí, ẹja ṣe contract, èèyàn náà máa ṣe. Wọn ò ní study content ní kó ṣe yẹn pé ṣé nǹkan tí ẹ fẹ́ ká ṣe yìí, ṣé nǹkan tó wúlò fún aráàlú ni? Wọn ò ní èrò bẹ́ẹ̀. Ta contractor fún contractor ni wọ́n. Tó dórí ìjọba tá a wà nínú ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba contractor fún contractor ni. Kò sí kankan nínú wọn tó ní ideology pé nǹkan báyìí ní yàrá. For instance, sí gbogbo alamọ̀ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe Ọ̀yọ́ State nìkan, àwọn ọmọ wa tí ń jáde léèrè tí ò ríṣẹ́, ó ní ìyà tí ń jẹ gbogbo ìpínlẹ̀. Títọ́ yọ wá ìta àti gbéra wa ní paysetter ìgbẹ́ tó jẹ́ pé wàhálà wa ní àìríṣẹ́ ṣe. Ìjọ wa ń dáṣẹ́ lẹ̀, wọn ò dáṣẹ́ lẹ̀. Ẹ̀yin náà wò nísìn, ilé iṣẹ́ kan wà tá à ń pè ní Jino Tomato. Jino Tomato yẹn, wọ́n wá dá ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe tí tomato tẹ́lẹ̀ lómi fi ń ṣe ọbẹ̀ yìí, ètò tóbi jù rẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Áfíríkà.
Wọ́n fi ₦20 billion dálẹ̀. Ìjọba dúró àwọn èèyàn tí ó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀, látòrí gateman, lórí àwọn accountant, lórí ọ̀pọ̀lọpọ̀ manager, lórí ọ̀pọ̀lọpọ̀ expert, lórí ọ̀pọ̀lọpọ̀ láwọn tí ó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀, ká má ti wàá sọ àwọn tó link mọ́, torí pé àwọn àgbẹ̀ ni wọ́n máa produce àwọn tòmátò yẹn. Ẹ̀wà bí àwọn tí kìíní yóò wà fẹ́. Ṣùgbọ́n kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi 20 billion tí wàá ṣe? Ó fi dá gáràjì lẹ̀ fáwọn auxiliary. Tẹ́ ẹ bá débẹ̀ ní ìsìn, ṣẹ́pẹ̀ ni wọ́n ń títà ń bẹ̀, tout ló wà ń bẹ̀, graduate ẹ̀yọ kò sí bẹ̀. Ààrí iléeṣẹ́ kankan, iléeṣẹ́ kankan ṣe tó a fi ₦20 billion dá sílẹ̀ òun nìyẹn. Ṣé ní ẹ̀ ló yẹ ká dá? Nígbà tó ní wà níjọba níbi tí lọ ṣe, níbi tí lọ gbé ìtàpé ní free trade zone wá. Free trade zone yẹn ní nǹkan tí bàbá sọgbẹ́ gbà wọn tó gbẹ́ tán dá sílẹ̀ pé ó yá o, ẹ jẹ́ ká ṣe, ká dá ibìkan sílẹ̀ tó jẹ́ pé industry nìkan ní ọmọ wà bẹ́ẹ̀, bí ilé iṣẹ́ nìkan ní ọmọ wà bẹ́ẹ̀. A wà á lọ sókè òkun láti lọ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ wa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀rí tẹ́ ń pè ní made in China? Ìgbà tá a lọ síbẹ̀ la rí àrísà pé àwọn British company, àwọn Gẹ̀ẹ́sì, àwọn Amẹ́ríkà, àwọn náà ni àwọn company yẹn. Ìtẹ́ ṣe lọ dálẹ̀ ìwé ẹgbẹ́ free trade zone wọn ní China, ó ní pé owó tí wọ́n máa san fún wọn ní Amẹ́ríkà àti tax wọn ó pọ̀ jù, kò ní jẹ́ wọ́n rérè. Ṣùgbọ́n owó tí wọ́n sọ fún ẹ tí ń ṣe òṣìṣẹ́ ní China, ó lọlẹ̀. Ilé ẹ̀ náà ní ká ṣe síbí, torí iye táwọn èèyàn wá ń gbà níbí kò tó nǹkan tí clerk ń gbà nínú ìlú, tí graduate gbà ní kò tó tí clerk ń gbà nínú ìlú. Pèsè ṣùgbọ́n tí wọ́n bá dá iléeṣẹ́ ẹ̀ sílẹ̀, wọ́n lọ kó ọ̀pọ̀lọpọ̀ graduate, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe aṣí nígbà yẹn wípé tá a bá dá sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé bíi 33,000 workers ni wọ́n wà níbẹ̀, 33,000 òun ni àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tí ó wà ní trade yẹn. Ìgbà yẹn táwọn èèyàn àti Akálà sì gbìn dáadáa pé ká lọ wò bí wọ́n ṣe ń ṣe kínní yẹn, àríbọ̀ ṣe ń ṣe abáwọn industry yẹn sọ̀rọ̀, wọ́n sì gbà, a sì sign contract lọ́dún náà lọ́hùn wípé wọ́n wà gbé owó kò ilé iṣẹ́ tí ó pọ̀ wá sí bí wá sí ibi tá a gbà fún ní tá a bá ti kúrò ní flyover láfta Gúrú Maharaji ní apá àlàáfíà wa títí dé báńdì àwa àti Ogun State, òun la gbà pé ká fi ṣe kínní yẹn. Ṣùgbọ́n gbà mo kúrò níjọba, Akálà gbà sí mọ́. Ajíhìnmí débẹ̀, kò tiẹ̀, òun kàn tiẹ̀ já ní bí ilẹ̀ yẹn, ọ̀dà technical university sílẹ̀ nínú ẹ̀ láì dá lé iṣẹ́ sílẹ̀ gbẹ, ó stop kí wọ́n follow kìíní ẹ̀ mọ́. So gbogbo inú àwọn orí 20 billion tí ẹni fi ṣe gáràjì fún àwọn auxiliary yìí, kò pé 5 billion rẹ ti tó láti lè ṣe kìíní tí mo sọ yìí. 5 billion tó nígbà tí Ajímọ̀bí náà fẹ́ ṣe flyover Mọ́kọ́lá tẹ́nípọ́n ní 3.3 billion nínú àà ẹ̀yìn àìṣeṣe bí ajá ṣe kẹ́mọ́ 1.1 billion fún kẹ́mi dá iléeṣẹ́ kọ̀ọ̀kan lẹ́ẹ̀mí senatorial district kọ̀ọ̀kan instead. Kí ni flyover? Ẹ̀dá kùtà ní jẹun lórí flyover Mọ́kọ́lá nìsín? Ẹnìkan kò jẹun níbẹ̀. Bẹ́sẹ̀ tí ò sí bẹ́ẹ̀rì tẹ́lẹ̀ ló ṣe wà ń bẹ́, torí pé kí ni ibẹ̀ fẹ́ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ibẹ̀ ti fún nígbà tá a ṣe flyover. So gba àwọn tó wá ń bọ̀ látọ̀nà iná ló gbé, àwọn tí ń bọ̀ látọ̀nà Sábó, ó wá ń bá go slow pàdé nísàlẹ̀ lábẹ́ yẹn. So ti ń sìn, so ó ìnira tẹ́ fẹ́ mú kó lọ́sẹ̀ wà jáde wálẹ̀, kò wá sí return kankan fún ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Tàbí ń jẹun lórí flyover àtàwọn contractor tó ṣe ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ ká gbajúmọ̀, tó yẹ kí o tó ó wù kó ṣe ọ̀rọ̀ allocation tí wá látàbújá, tá a bá gbé àwọn nǹkan kan wà tá a lè ná lé lórí tí aráàlú ò máa jẹ́ ń bẹ̀, tíjọba ò máa rí ṣe ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ibẹ̀ ilé ẹ̀rí mò ń sọ wípé ẹ wo àwọn odò wa, ẹnì kankan, ìjọba kankan ò tí ì ronú, a kàn ń dalẹ̀ sínú odò ni. Ẹ wo Ògùnpa channelization. Mo dé channel ibìkan tó gbé kíní wọn bí channel bẹ́ẹ̀, kò ju 1 kilometre lọ ní Israel. Wọ́n dẹ̀ rí bí 20 tons of ẹja, 20 tons gẹ́gẹ́ bí ọkọ̀ tipper kan. Ah, kí ni ẹ̀mí jẹ́ ọkọ̀ tipper kan? Ní òbí bí 4 tons pẹ̀lú mọ̀ ní ọkọ̀ tipper àti àfínkó yanni. Ẹ wá wo lọ́nà 20 rẹ̀ ní iye ẹja tí wọ́n ń rí níbẹ̀. Ìjẹ́ ọmọ kò tó 1 kilometre. Àwọn á ní channel tó jẹ́ 21.5 kilometres. Omi channel nípa channelization is 21.5 kilometres.
Tá a bá bẹ̀rẹ̀ sí fi ṣe ẹja, ìjẹmọye tọ́ọ̀nù ẹja tá a máa rí bẹ́ẹ̀ níbẹ̀ àló odò tá a fi ń pe Ògùn State lógún Ògùn Ọ̀yọ́ ẹ̀ ló ti ṣẹ́ wá. Àfi ṣe irrigation. Ẹ wò ó sí, ẹ rí i pé tòjò tẹ̀rùn lẹ́rìn rágbàdo láti ìlú, láti ilẹ̀ Haúsá, ẹ̀rí ẹ̀wà, ẹ̀rí tòmátò wá dàbẹ̀ ni wípé wọ́n mọṣẹ́ àgbẹ̀ ṣe jù wá lọ, wọ́n mọ̀ ṣe jù wá lọ. Èmi rí èmi dé ibìkan ní Bídà tó jẹ́ pé láti inú River Niger wọ́n ti ṣe irrigation wá. Nigerian Breweries ló ní farm yẹn níbi oko yẹn. Wọ́n wá ló tó wá kọjá àgbẹ̀ tó lọ síbẹ̀. Kì í ṣe àwọn Nigerian Breweries ló ṣe irrigation yẹn o, federal government ló ṣe o. Ó tó wá lọ sí bíi 200 kilometres tí wọ́n fi ṣe irrigation lọ. Àwa náà sì lòdò ẹ̀rùn sì dé, ẹ̀rùn ti dé báyìí nísìn. Ẹ rí i pé ẹ̀fọ́ tá a lè jẹ ní ìsìn, ẹ̀fọ́ àpò ẹ̀mí sáà kan bá lè jẹ. A sì lè ṣe irrigation. Àwọn odò yẹn wà bẹ́ẹ̀, Ọlọ́run wa ni a sì lò ó. Àbí èyí ń sìn, Ọlọ́run dẹ̀ fi wá ṣe àkóso, ó fẹ́ ká máa lo gbogbo nǹkan yìí. Òyìnbó ò lè máa gbé ní Ìbàdàn kó máa gbé ní Ọ̀yọ́ yìí ká má ti lo gbogbo àwọn odò yìí. Kò sí ìta fi ṣe ẹja nu wọn.
Ẹ̀yin sì ní èròǹgbà pé ẹ ṣàmúlò rẹ̀, ṣé yóò sì ṣeé ṣe?
Yóò ṣe ṣe, yóò ṣe ṣe, yóò ṣe ṣe in the sense pé ṣe rí nǹkan tí ẹ̀ bá pinnu nínú ọkàn, òun ò ṣe ṣe láyé. Kò sí nǹkan yẹn tẹ́ ẹ pinnu lọ́kàn tí ò ṣe ṣe. Tí kẹ́ tó kàn wá ni pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ẹ̀jẹ̀ nínú àgbáyé àwọn olóòmọ nǹkan yẹn ṣe. Àbí èyí nìsín, àwọn yẹn dẹ̀ ṣe irú nǹkan yẹn. Wọ́n dẹ̀ wá, wọ́n bá yín ṣe. A gbọ́dọ̀ máa bá lọ bá ṣe lọ. A gbọ́dọ̀ kúrò ní irú ètò ẹ̀kọ́ tó jẹ́ pé tọmọ bá ti jáde kò ní ríṣẹ́ mọ́, kò ní ríṣẹ́ ṣe. Nílùú òyìnbó, ní ẹ̀jẹ̀ sí Britain lónìí, wọn ò ṣe irú ẹ̀kọ́ yìí mọ́. Ẹ̀kọ́ tó wà gẹ́gẹ́ bí nǹkan tí ó bá tí Ọlọ́run, ẹ̀bùn tí Ọlọ́run fún ẹ látọ̀run, ẹ̀kọ́ yìí ni wọ́n ń kọ́ ọmọ nísìn. Ọmọ mi wà tó jẹ́ pé ó lè ya àwòrán gan, talent tó wà nù. Tó bá ti ń kọ́ ní English, maths fi ìfowó rẹ̀, ẹ jẹ́ kó máa kọ́ bí wọ́n ṣe rí àwòrán. Ọmọ mi wà tó jẹ́ pé ẹ wo kí ní aluminium yìí, ó lè ṣe é. Ọmọ mi wà tó lè ṣe tile ilẹ̀ yìí. So nígbà tí wọ́n bá ti wà ní kékeré yẹn, wọ́n bá ti ń lọ sí school ní ọ̀sán ẹ láàárọ̀, lọ́wọ́ ọ̀sán kán máa lọ ṣe, kán máa lọ kọ́ iṣẹ́ ọwọ́ ni. Gbogbo ọmọ gbọ́dọ̀ ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́ tí yóò dẹ̀ tí ò ní dàbí iṣẹ́ ọwọ́ tó wà ń ta gan. Ọ̀dọ́mọdé kan wà ní àdúgbò mi níbi tí mò ń gbé, ọmọ justice, retired justice, late retired justice Ayọ̀ọ́lá ni. Iṣẹ́ tó ń ṣe ní iṣẹ́ surveillance tó jẹ́ pé ẹ̀yin náà tí wọ́n rí ẹ̀ wedding là ń forí rẹ̀ ṣe níta nísìn. Bẹ́ẹ̀ni, irú ẹ̀ ló yẹ kí wọ́n ó jẹ́ kí wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn tó ń sọ yìí kì í ṣe àwọn alákọ̀wé láwọn fẹ́ kó jẹ o. Àwọn OPC, àwọn Àgbẹ̀kọ̀yà, láwọn tó mọ̀ nípa inú igbó yẹn. Níbi tí ó jẹ́ pé ẹ̀wọ̀n sì òun mọ̀ wọ́n látọ̀run ló lè sọ pé inú igbó báyìí àwọn ẹlẹ́gbẹ́rú ti wà ńbẹ̀ o, àwọn Àmọ̀tẹ́kùn sì àwọn ẹgbẹ́yà gidi, wọ́n sì lè lọ síbẹ̀ láti lè kojú wọn, tó jẹ́ pé ààbò tí ó nípọn yóò wà fún gbogbo àgbẹ̀ wa pátá. Ààbò tí ó nípọn yóò wà nípa ẹ̀rí pé nísìnyí wọ́n ní wọ́n mú wọn lọ́nà Èkó, wọ́n mú wọn àwọn aláàmì, wọ́n sì wọ́n ṣọṣẹ́ lórí mọ́rọ̀sẹ̀ ọ̀nà Èkó. Inú igbó kan náà wọ̀ ọmọbìnrin kan tó ètò wọn mú ní 2 or 3 weeks ago tó wọ́n ti wá rescue. Ó láwọn rìn nínú igbó fún wákàtí 6. Ẹ dákun, gbogbo ibi tí wọ́n rìn ṣé àwọn èèyàn sí nínú gbogbo oko yẹn? Wọn ò gbègbè ní ìlú wọn, àgbẹ̀ kẹ́kọ̀ọ́ rí wọn, kẹ́kọ̀ọ́ rí wọn. Ẹ̀yà ṣe gbọ́dọ̀ ní nǹkan tá à ń pè ní Community Development Agency, níbi tó jẹ́ pé a pè ní Ọ̀yọ́ State, irú Ìbàdàn tó tóbi, irú Ògbómọ̀ṣọ́ tó tóbi, irú Ọ̀yọ́ tó tóbi, a máa lo àwọn landlord association. Irú ìlú tó bá jẹ́ ìlú kéréje, á lo àwọn ọba àtàwọn ìjòyè ibẹ̀. Wọ́n gbọ́dọ̀ ní register gbogbo ẹnikẹ́ni tó bá ń wọ nílùú wọn, tó ń gbé nínú ìlú wọn. Irú bí wọ́n ṣe ṣe tí wọ́n ṣe ní Ọ̀wọ̀ yẹn, wọn ò jábọ́ látọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ìletò àti ìlú ni wọ́n gbà kọjá, ṣùgbọ́n ẹnìkan kò tiẹ̀, ẹnìkan kò nánú rẹ̀, ẹnìkan kò sọ pé ibo lẹ́ ń lọ, ibo lẹ́ ti ń bọ̀. Ọdún 1994 sí 1996 ni Ọdún yẹn, mo fẹ́ lè, èmi àti ìyàwó mi àti ọmọ mi, a fẹ́ lè jẹ ìrẹ̀pẹ̀. Kódà mi ò ní owó débi pé àwọn ọmọ mi, mo kó wọn kúrò nílé ẹ̀kọ́. Mo fẹ́ ṣiṣẹ́ níbẹ̀ ẹnìkan tí màá forúkọ bò wọ́n láṣìírí. Wọ́n nítorí pé mi ò ní mọ́tò, àwọn ò ní gbà mí síṣẹ́. Ọmọ ẹni tí mo ń sọ yẹn gẹ́gẹ́ wà lára àwọn tó block tí ò jẹ́ kí n gba Senior Advocate of Nigeria. Yes. So ojú ti rí o, ojú ti rí. Ìgbà yẹn mo fẹ́ tí wọ́n bá sọ fún mi, tí wọ́n ní ìta babaláwo bá sọ fún mi nígbà yẹn, bàbá àfà, wípé ẹjọ́ mọ̀ pé ó sì bára rẹ níbi tí ìwọ́gbọ́n tiẹ̀ mọ́ díje gómìnà, àmọ́ sọ pé irọ́ ni. Màá ní irọ́ ni pé kò lè ṣẹlẹ̀, torí mo ó dé stage kan tí mo fẹ́ sọ fún ìyàwó mi pé jọ máa lọ sí ilé bàbá rẹ, ìyà tí mo fi ń jẹ kó wọ́n dàbí ẹni pé mo kàn fi ọ láti fìyà jẹ ni, ìdí kọ̀ nílẹ̀ máa lọ, torí pé mi ò rí olùrànlọ́wọ́ kankan ní tí yóò mọ, mi ò ní iṣẹ́ lọ́wọ́. A máa gbàdúrà ní pé bóyá tó ọmọ wa kéré, bóyá ẹnìkan wà kí wa tí ó fẹ́ máa lọ, tí ó sọ pé ọmọdé gba ₦5. Tí wọ́n bá ṣe eré ẹ̀dá owó yẹn láti ná títí tí táàtù fèrè eré àlejò bẹ́ẹ̀. Mo wáṣẹ́ wáṣẹ́ bígbà tí gbogbo ilẹ̀kùn ọ̀run àti ilẹ̀kùn ayé tì mọ́ mi ni. Mo sì lọ ọdún 2 gbáko bẹ́ẹ̀ kí Ọlọ́run wá tó fi ṣe Tóyè Ògúnyẹmí wá fi ṣe sábàbí mi. Mo rántí ọjọ́ tí mo kọ́kọ́ nígbà ó tó fi mi níṣẹ́ tán, mi ò ní owó ọkọ̀ tí mo fi lọ sí ilé, tí mo fi lè lọ sí iṣẹ́ yìí fún ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìgbà tó ti ní kí n wá máa ṣiṣẹ́ ní chamber òun. Ọ̀sẹ̀ 2 tó ti fún mi níṣẹ́, kò sí ₦20 tí màá fi wọkọ̀. Ìgbà tí mo wá rí ₦20, mo rántí ọjọ́ tí mo kọ́kọ́ rí ₦200 níbi iṣẹ́ yẹn. Fúnra mi ni mo yá ọjà báyìí. Ìgbà tí mò ń sọ yìí, mo mọ kò mo ní mo mọ ọjà ní débi pé èyí olórí ń jẹ lórí páàmù ọjà. Mo wọnú ọjà yẹn, mo ra ata, mo ra ẹran, mo délé bá ìyàwó. Àsìkò tí mò ń sọ yìí, àkìtàn inú àtàn ni màá ti já ẹ̀fọ́ tá a ṣàn nù, a wà á mú agolo epo, a wà fẹ́ra ní báyìí. Tó bá ṣe epo yẹn àti ẹ̀fọ́ yẹn lásán ni ẹ̀fọ́ tá a gbé tá a bá rí gàrí ní èmi àti ìyàwó mi. Àsìkò tí mo lè sọ pé ó fì mí gidi, mi ò lè gbàgbé gbogbo ìyà tó ló jẹ ní láyé. Ìgbà mi ò lè gbàgbé àsìkò yẹn láyé láyé. Ó sì máa ń jẹ́ kí n máa appreciate ìyàwó mi ní dọ̀la. Fẹ́ sọ fún ọgbà àwọn àwa pẹ̀lú ẹ̀rọ ní mọ̀ràn yìí, ìyà ti jẹ mí, mo ti jọrọ̀, ṣùgbọ́n mi ò kì í gbàgbé ìgbà tí ìyà jẹ mí. Ó sì máa ń jẹ́ kí ó máa dùn mí ní wípé tí bá ti ń wo àwọn èèyàn wa pé ìyà ń jẹ wọ́n. Nǹkan tó mo láti nípa ẹgbẹ́ Abíọ́lá náà ni pé ìyà ti jẹ iná rí, ìyà yẹn tó fi ń jẹ ní fitness fi ń ṣoore, kì í fẹ́ kí ìyà jẹ ẹlòmíì. Ẹni tí ó bá lè jà fún mi, òun náà ní pé kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ lè gbára, a lè gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn tí ń fìyà jẹ ni, àyàfi ká múra wa lọ́kàn, gbogbo àwa tí ìyà ti jẹ rí àtẹ̀yẹ tí ìyà bá ń jẹ lọ́wọ́, ká sọra wa pọ̀ gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, ká dẹ̀ fi lè gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n wà ní ìjọba lọ́wọ́ báyìí. Ẹgbẹ́ ẹlẹ́ṣin, ẹgbẹ́ ṣó tó fẹ́ gbọ̀n ìyàwó ni, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká gbọ̀n ìyà náà. Fọlọ́runṣọ́ lánàá ní orúkọ mi lẹ́ẹ̀kan sí i. Èmi ni olùdíje ní ẹgbẹ́ ẹlẹ́ṣin Social Democratic Party tá à ń pè ní SDP. Ọmọ bí Ìbàdàn ni mí o, local boy gidi ni mí, mi ì ṣọmọ alákọ̀wé rárá. Mo mọ kò sí àjọgbé nígbà kékeré ni, àjọṣe gbogbo tọ̀dọ̀ ṣe nìbàdàn ni. Nígbà táwa ń dàgbà, àwa ọmọ pẹ́ nìkan Muslim, nìkan lólógbé, nìkan Christian, àjọ ń ṣe owó ẹ̀pọ̀ ní. Ìyẹn jẹ́ kí n lè mọ, kí n fi mọ gbogbo ìyà tó ń jẹ wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Lérò pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa látàárọ̀, ẹ gbádùn ìfọ̀rọ̀wérọ̀ yìí. Wọ́n ní ẹni tí ìyà bá ti ń jẹ bọ̀ rí, àbí ẹni tí ìyà bá ti jẹ rí, á mọ rírì kéèyàn máa yọ̀yàn kúrò nínú wàhálà àti ìdààmú. Àkókò ní rí wàhálà, ní rí dààmú.
Àní jù báyìí lọ lórí ètò àjọrò ní ìkànnì Àwarawa TV. Lórí ẹlẹ́nkan láti fi tó wa létí, ẹ lè pè sórí 08030737624, 0030737 624. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa. Ẹ ṣeun púpọ̀. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Ó dìgbà kan náà.